Ọ̀pọ̀ àwọn òǹwòye òṣèlú tí wọ́n rí nǹkan tí ó ń ṣẹlẹ̀ ni wọ́n ti ránṣẹ́ sí ọlọ́lá jùlọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé kó rántí òwe àwọn Yorùbá tó ní páńṣá ò fura páńṣá jáná, àjà ò fura àjà jìn, bólè ò bá fura olè ní òkò, wípé gbogbo tó ń ṣẹlẹ̀ lágbo òṣèlú lásìkò yìí àti èyí tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Haúsá lásìkò yìí, ó ti tó fura sí o, pé kí àwọn Haúsá ká má jáde dìbò takò ní ọdún tó ń bọ̀. Ǹjẹ́ kí ló dé tí àwọn òǹwòye òṣèlú tí wọ́n fi ń fi ìkìlọ̀ síta ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ṣe jẹ́ pé bí ẹgbẹ́ òṣèlú alátakò tó fẹ́ gba ìjọba kúrò lọ́wọ́ Tinubu lásìkò yìí, ìyún ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ADC, bó ṣe jẹ́ pé àwọn Haúsá ló máa pọ̀ tí wọ́n ń forúkọ sílẹ̀ nínú ẹgbẹ́ náà báyìí o, èyí tí wọ́n ní ó ti yẹ kí Tinubu fi fura pé àtakò ńlá yóò wá fún un láti ilẹ̀ Haúsá. Lẹ́yìn tí pé ọjọ́ àkọ́kọ́ ní oṣù kẹta ọdún tá a wà, the 1st of March 2026, ní ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n bẹ̀rẹ̀ ìforúkọsílẹ̀ fáwọn ọmọ ẹgbẹ́ tuntun káàkiri Nàìjíríà, tó sì jẹ́ pé ní báyìí àwọn ọmọ ẹgbẹ́ di lásìkò tá à ń ṣe àkójọpọ̀ ìròyìn yìí, àwọn ọmọ ẹgbẹ́ tí ẹgbẹ́ òṣèlú ADC tí wọ́n ti sáré ní láàrin ọ̀sẹ̀ bíi 3, wọ́n ti lé ní 652, ìyún 652,143, tó sì jẹ́ pé lára àwọn eléyìí, èyí tó pọ̀ jù ló jẹ́ pé láti ilẹ̀ Haúsá ni wọ́n ti forúkọ sílẹ̀. Kódà àwọn tó jẹ́ bíi 555, 555,299 ni wọ́n jáde láti ilẹ̀ Haúsá tó forúkọ sílẹ̀ fún láti di ọmọ ẹgbẹ́ òṣèlú ADC. Àgbà agbègbè North East ní ilẹ̀ Haúsá làwọn aráàlú wọn ti forúkọ sílẹ̀ jù, àwọn èèyàn tó sì ń lọ sí 200,260, 256,966 iná forúkọ sílẹ̀ lágbègbè North East, táwọn ìpínlẹ̀ bíi Adamawa, Gombe, Bauchi, Taraba, Borno, Yobe tí wọ́n wà. Ní agbègbè North West ní ilẹ̀ Haúsá, àwọn èèyàn tó lé ní 101,200, 201,398 iná ti forúkọ sílẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òṣèlú ADC. Ìyẹn àwọn ìpínlẹ̀ tí àwọn ìpínlẹ̀ bíi Kaduna, Katsina, Kano, Kebbi, Jigawa, Zamfara àti Sokoto tó wà níbẹ̀. Ní àárín gbùngbùn ilẹ̀ Haúsá tó ń pè ní North Central, àwọn èèyàn bíi 96,000, 96,935 ni wọ́n ti forúkọ sílẹ̀. Ìyẹn àwọn ìpínlẹ̀ táwọn bíi ìpínlẹ̀ bíi Kogi, Niger, Benue, Nasarawa, Plateau àti Kwara pẹ̀lú ìlú Àbújá tó wà níbẹ̀. Ṣùgbọ́n lọ́dọ̀ wa ní ilẹ̀ Yorùbá, àwọn tí wọ́n fi orúkọ sílẹ̀ wọ́n ju 37,000, 37,644 lọ. Bẹ́ẹ̀ ló jẹ́ pé ní ìpínlẹ̀ Èkó, èèyàn 14,000, 14,163 ní forúkọ sílẹ̀ fún ẹgbẹ́ òṣèlú ADC. Ní ìpínlẹ̀ Ondo, èèyàn 7,600, 7,651 ní forúkọ sílẹ̀. Ní ìpínlẹ̀ Ọ̀yọ́, èèyàn 7,300, 7,347 ní forúkọ sílẹ̀. Ìpínlẹ̀ Ògùn, èèyàn 4,000 dín díẹ̀, 3,916 ní forúkọ sílẹ̀. Ìpínlẹ̀ Ọ̀ṣun, èèyàn 3,000 ó dín díẹ̀ ní 500, 3,470 ní forúkọ sílẹ̀, nígbà tí èèyàn 1,097 wọ́n forúkọ sílẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì, ìyẹn 1,097. Eléyìí sì ni àwọn ìwòye òṣèlú ni wọ́n ń jẹ́ kó di mímọ̀ wípé ó yẹ kí Tinubu kó fura sí eléyìí o, nítorí pé àwọn Haúsá, àwọn ni wọ́n ń forúkọ sílẹ̀ jù ní ìforúkọsílẹ̀ ẹgbẹ́ òṣèlú ADC.